Lóko, gbogbo èèyàn ló mọ̀ mí, mo popular. Mandy Kiss lórúkọ mi, president àwọn olóṣó all over the whole world wide, ṣé you understand? So mi proud o, mi proud o, but ẹ mọ̀, mo fẹ́ rebrand. I think I need rebranding. I've been doing this olóṣó work for a very long time, but I've been to Dubai twice. I'm presently in Kenya. Price mi fẹ́ lọ sókè, mo ní láti rebrand. Mo ní láti rebrand. Now, owó tí màá máa gbà per night is 1 million. Ìwọ tó bá ti lè sọ 1 million, please don't come to my DM. Owó per night mi is 1 million. Short time mi ní 500,000. Mo ti wà okay báyìí, mo ti lówó, so mo gbọ́dọ̀ máa gba owó kékeré kékeré mọ́. You understand? I'm a universal olosho. I'm a international olosho. I'm a popular olosho. People knows me very well. That's what I do, and I will keep on doing. Thank you so much, guys.